Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí gbọ̀nyìn. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí gbọ̀nyìn lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí ìròyìn wa àti àwọn ètò wa òlọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà níkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ohun tí ó ní ṣe pẹ̀lú oríyìn fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà D'Tigress, akọ́nimọ̀ọ́gbá wọn Rena Wakama, gẹ́gẹ́ bí ó ṣe ṣe dáadáa sí níbi ìdíje Olympic Games ti ọdún 2024 tó wáyé ní ìlú Paris, orílẹ̀-èdè France. Wakama ni ó mú ikọ̀ agbábọ́ọ̀lù D'Tigress pèrègede sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, quarter final, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ àkọ́kọ́ tí yóò máa dé ìpele náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé Wakama yìí ni àjọ tó ń rí sí bọ́ọ̀lù tí wọ́n fi ọwọ́ sọ sínú apẹ̀rẹ̀ FIBA ti yàn gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tó ṣe dáadáa jù níbi ìdíje náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ lọ́jọ́ Àìkú Sunday ìjẹta. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí ààrẹ fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀ Ajuri Ngelale lọ́jọ́ Ajé àná. Nínú ọ̀rọ̀ yìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbóríyìn fún ikọ̀ agbábọ́ọ̀lù D'Tigress àti akọ́nimọ̀ọ́gbá wọn tó fi mọ́ gbogbo àwọn tí wọ́n jọ lọ síbi ìdíje náà, wípé wọ́n ti fi ìwà aṣíwájú àti ìwà ìfaranijì fún orílẹ̀-èdè Nàìjíríà hàn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde náà. Bó tilẹ̀ jẹ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà wọn kò rí nǹkan mú bọ̀ láti ibi ìdíje náà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn eléré ìdárayá náà látàrí bí wọ́n ṣe fi ara jìn láti gbìyànjú wípé àwọn ṣe àṣeyọrí nínú iṣẹ́ àti eré ìdárayá tí wọ́n yàn láàyò. Agbábọ́ọ̀lù kan tí ó ní ẹ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lára ní ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Bọ̀sún Lawal ni ó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Stoke City, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ lọ́jọ́ Ajé àná. Ẹni ọdún 21 ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Stoke City látinú ikọ̀ agbábọ́ọ̀lù Celtic. Lawal ló lo àdéhùn àyálò ní sáà tí ó kọjá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fleetwood Town. Ẹni tí kò síbi tí kò lè gbá lọ́wọ́ ẹ̀yìn gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn ló ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Fleetwood Town níbi tó ti gbá góòlù 6 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 46. Lawal ló tún wá fi èròǹgbà rẹ̀ hàn gẹ́gẹ́ bí ó ṣe darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Stoke City wípé òun dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n dàbí igi lẹ́yìn ọgbà rẹ̀ nígbà tó mẹ́nubà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan fún bí wọ́n ṣe ṣe iṣẹ́ fún òun gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tí òun gba abẹ́ wọn kọjá lábẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fleetwood Town. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ sí iwájú pé inú òun dùn pẹ̀lú ìrìn àjò mìíràn tí òun fẹ́ gùn léyìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Stoke City. Agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad lórílẹ̀‐èdè Spain, Martin Zubimendi, ló ti ṣe ìpinnu láti tẹ̀sẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ nígbà tí ó kọ etí ikún sí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Zubimendi ni ó ti jáwé olúborí gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ń lé tí wọ́n sì ṣetán láti san owó rẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn kan ti ṣe wá fi léde láti orílẹ̀-èdè Spain wípé agbábọ́ọ̀lù yìí ló ti kọ etí ikún sí àdéhùn ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool láti tẹ̀sẹ̀ dúró nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad fún sáà mìíràn. Ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti akọ́nimọ̀ọ́gbá tuntun wọn Arne Slot ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn nílò agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn. Eléyìí ló jẹ́ kí wọ́n máa fi ojú ẹ̀gbẹ́ kan wo agbábọ́ọ̀lù yìí. Ṣùgbọ́n níbi tí nǹkan dé dúró báyìí, inú akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool Arne Slot kò dùn látàrí bí agbábọ́ọ̀lù náà ṣe ṣe ìpinnu láti tẹ̀sẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà pẹ̀lú ìgbédeke ọjọ́ 14 oṣù kẹjọ ọdún tí a wà yìí tí wọ́n fún agbábọ́ọ̀lù náà láti ṣe ìpinnu bóyá yóò padà wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Argentina, Sergio Aguero, ni ó ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ló jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí ó ṣeéṣe kí wọ́n tọ́ ìyàwó ní sáà tuntun tó fẹ́ gbìnàyà yìí. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti Barcelona ni ó mẹ́nuba bí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ṣe parí sí ipò keje ní sáà tí ó kọjá, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City jáwé olúborí láàrin ọdún 2 láti gba ife ẹ̀yẹ mìíràn láàrin ọdún 4, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń kà á ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ẹni tí ó mẹ́nuba ọ̀rọ̀ ṣáájú sáà tuntun tó fẹ́ gbìnàyà, Aguero sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti ra àwọn agbábọ́ọ̀lù tí wọ́n nílò, àti wípé kí wọ́n má gbàgbé pé àwọn náà ni wọ́n sì jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù tó kún fún ọ̀dọ́mọdé tí ọjọ́ iwájú wọn dára, ṣùgbọ́n ìyẹn ò ní pé wọn kò ní tọ́ ìyàwó ní sáà tí ó ń bọ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Carlo Ancelotti, ló ti sọ di mímọ̀ wípé òun ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù léde tí wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta lẹ́nìí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá UEFA Super Cup Final èyí tí yóò máa wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀wé rẹ̀, ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọn yóò máa lọ síbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà lẹ́yìn tí wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Bákan náà ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ̀wé rẹ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Carlo Ancelotti Real Madrid ni wọ́n ti gba ife ẹ̀yẹ UEFA Champions League ní sáà tí ó kọjá, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta náà gba ife ẹ̀yẹ UEFA Europa League. Ní báyìí, wọ́n ti wá sọ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa kún fún àwọn agbábọ́ọ̀lù tó fi mọ́ agbábọ́ọ̀lù tuntun tí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ṣẹ̀ṣẹ̀ rà, Jude Bellingham àti Kylian Mbappe. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.